Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọ̀pàṣọ. Ọ̀pàṣọ. Ẹ̀yin tèmi, gbogbo ẹ̀ tó wà ní ilé mi, ẹ̀yin tèmi ni wọ́n ní àfẹnìyàn mímọ̀ sọ̀rọ̀ lórúkọ tí lè jẹ́ o. Láìsí ẹ̀yin kò sáyìn bá o. Ẹ̀ mà ní wá mi ti láàrin wọn. Gbogbo bẹ ṣe ń pọ̀ mí mi ò ní jábọ̀ wọ́n yín lọ́wọ́. Ọjọ́ ìdùnnú lọ́dún yìí jẹ́ fún mi o. Torí lára àwọn kábíyèsí mi tó fi joyè tó tẹ̀ tó wọn wà ní alápẹ̀sẹ̀ àbí apẹ̀sẹ̀ balẹ̀ ọjà alápẹ̀rù. Ọba ọlọ́dúnrún elémùrẹ̀ ọ̀fẹ̀mùrẹ̀ amúnisọ̀pọ̀ gbogbo wọn ti dámilọ́lá wọn fi joyè dámilọ́lá bí àyíbá òkè òkè ló máa lọ sẹ̀ wọ́n ló ti láti kékeré and they are still there. Ẹbí mo tún ṣe wà ní ilé mi, mo ní àwọn ẹ̀gbọ́n mi wọ́n jẹ́ àwọn olùkọ́ láti wọ́n ṣàbí àti àwọn ọmọ màmá ọmọ bàbá wọ́n dúró tì mí. Mo kọ́ ní kan bàbá tí mo ní anyway, I'm so happy. Mo kàn ń kọrin ní o bọ̀ mi ìṣe tó mọ̀ tó ń sọ̀rọ̀. Mi ò mọ bí tí máa ti bẹ̀rẹ̀ bọ̀. Mo dúpẹ́ náà sísá mi náà. Ìyàwó Adéníyì, I thank you, my sister. Jẹ́mílà Tọ́láwálé, ọmọ Sálí Òkè Ọ̀la, I thank you. Ẹ̀gbọ́n wa olórí ẹbí Yomi, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pè yín o, ọmọ Sálí, I thank you. I thank you for your support, all of you been giving to me. And all these things I give to the glory my Father in heaven. Because mo sọ ẹ, orí kan bá sùn wọn ò máa ń bá o, orí kan bá sùn wọn máa ń bá. Ara ẹ̀ dìde ẹ wá bá mi jó o, ènìyàn mi ẹ wá bá mi yọ̀. Ará ilé mi ò ṣekú pa mí mọ́ lóúnjẹ tèmi fájájẹ ìkúrò ìfẹ́ ní jó mi o. Ṣe pé ẹ̀tọ́ tára lé bá gbóúnjẹ fájájẹ hàn, àwọn ọmọ gbóúnjẹ fájájẹ o.
Adúpẹ́ fọlọ́run, adúpẹ́ fọlọ́run, adúpẹ́, adúpẹ́ fọlọ́run.
Àwọn ẹ̀gbọ́n mi ò gbóúnjẹ fájájẹ. Wọ́n máa ń ṣùkú mi, wọ́n tẹ̀ máa ń gbàdúrà fún mi. Ọlá yóò lè tán lórí mi àyíká. Gbogbo àwọn àbúrò mi tó ti lọ́lá ó máa máa pọ̀ sí i. Òkè ọ̀là ló kọ́ wa. Bàbá lọ́lá lè wa òkè ọ̀là ní orúkọ tó fi bí wa sí ni. Ẹ tí rí kankan ní sáré o. Ẹ tí rí kankan ní àyèmọ́ṣàdíà. Ó máa máa lékún sí i. I thank you all for this. I'm very grateful. My committee of friends from Lagos, Ààrẹ, I thank you, Ajibola Fagade. All the committee members are represented here. I think I'm so grateful about you. Barrister Kunle Stone, thank you very much. My chairman, Tẹ̀bágbọ́ Kúnlé Ọlátúnjí ẹ̀jẹ̀ mi ní. Ọ̀nà àkọlé kan Ọlátúnjí kan, Ìbẹ̀rù kan, Ìkẹ́nnẹ́ kan ni. I thank you, my brother. My chairman, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ kú àdúró tì mí o, ẹ ṣé o, Bọ̀dà Kọ́lé, ẹ ṣé, ẹ̀gbọ́n mi, ẹ ṣé, ẹ ṣé, I thank you. I thank everybody, citizen, ẹ máa ṣe o, bàbá lóyè, ẹ ṣé. You are our in-law, but now mo rí pé ẹ ṣì jọ ọmọ nílé lọ. Àìwá etí o. I appreciate you. I appreciate you. Thank you. Ẹ̀gbọ́n mi mú ní ọmọ adẹ́tù kábíyèsí, bàbá mi nìyẹn o. Nígbà táwọn ìwọ́n máa kúrò láyé, wọ́n gbàdúrà títí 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 tí wọ́n ní ẹ̀gbọ́n rẹ̀ ṣàgámùra. Mo ní wọ́n máa wà nínú ìlú ìyá tó máa bọ̀ náà yọ. Ó ní tó bá dẹ̀ tó máa ṣe nǹkan rẹ̀, ó lè rí bẹ́ẹ̀. Wọ́n ti bẹ̀rẹ̀ ẹ̀gbọ́n mi lórí. I thank you very much. Ẹ̀yin tẹ́ bá mi wá láti Amẹ́ríkà, Àfikún àbí Tóyìn Olúwùsì, thank you very much. Ẹ̀gbọ́n mi Kòkó Sunshine, thank you very much. Ààrẹ tó ń ṣẹ̀gbọ́n ààrẹ tó ń ṣọ̀rẹ́ ààrẹ, Ààrẹ Ọláníwájú Akeem, I say thank you for all the support you give me.
Olú ọ̀fà Pàpà.
Olú gbogbo Àpápá, I thank you. Aṣíwájú àdínní gbogbo Àpápá, ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o. Lẹ́yìn yẹn mo dúpẹ́ lọ́wọ́ ọ̀gbẹ́ni táwọn tẹ́jú ti ní ọlọ́rẹ́bù Ìdòwú ọmọ nípa ńlá fún àdúrótì ọ̀rẹ́ mi. Àìwá wa tiẹ̀, àìwá wa tiẹ̀, àìwá wa thank you. Thank you. Olúwaṣẹ́gun Barrister Babátúndé, Thank you, my brother. Ṣìmí àjèjì, ẹ ṣé o.
Kábíyèsí o, gbogbo aládé, kábíyèsí o. Àyùbá, kò mórí ẹ lọ́gbẹ̀kún, kò mórí ẹ lọ́gbẹ̀kún, lẹ́nu bàbá, lẹ́nu yèyé, lẹ́nu ẹ̀gbọ́n àti àbúrò, kò mórí ẹ lọ́gbùrẹ́ wá sílé, pé mórí ẹ lọ́gbẹ̀kún, pé mórí ẹ lọ́gbẹ̀kún, mórí ẹ lọ́gbùrẹ́ wá sílé. Ògbègún lẹ́nu bàbá o, ògbègún lẹ́nu yèyé o, ògbègún lẹ́nu ẹ̀gbọ́n pẹ̀lú àbúrò ẹ, kò tí mo rí ẹ lọ́gbùrẹ́ wá sílé, pé màá mórí ẹ lọ́gbẹ̀kún. Àyùbá, pé màá mórí ẹ lọ́gbẹ̀kún, mo rí ẹ lọ́gbùrẹ́ wá sílé. Ìlẹ́ni mẹ́wọ́n olówó ẹ̀ mẹ́wọ́n àti.
Thank you, ẹ ṣé o, dúpẹ́ o, Wálé Bámà, ọ̀rẹ́ mi, thank you very much.
Bama.
All is all right.
Ọ̀túnba Bama.
Ẹ ṣe ẹ̀kọ́ àdó tí my president, ẹ ṣe ààrẹ pàdé ààrẹ ẹ̀gbọ́n mi ọmọ ògbójà, ẹ ṣe òun àti ọ̀pẹ yìí o, ẹ ṣe òun ẹ̀ka dúró tí o. I give all the glory bàbá mi Adélékè Adésínà ààrẹ ẹ̀fẹ́ kíkà bọ́sà o, ẹ ṣe gan Alájà Sàláwà Tàbẹ̀ní. Anyway, ẹ mo ní ẹ pé orin wọn náà ni máa kọ́kọ́ pé ẹ ti mọ mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kẹ́ tó máa, because wọ́n kàn gbé mú mi, èmi mo lẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi ló ní mí. Orin Sàláwà, thank you very much. Any day, anytime. Nǹkan tí mo sọ yìí, ìjẹta ló pè wọ́n. Most of about 80% àwọn tó wà bí ilé mi, mi ò rẹ́ tí mo pè lọ́jọ́ 4 sẹ́yìn o, bí 3 days ago. Mo dúpẹ́ o, mi ò ní tẹ́lọ̀. Ẹ̀gbọ́n mi kú ẹ̀ Dẹ́mọ́lá mi fẹ̀sọ̀. Amẹ́ríkà ló fún bá wọn ní láti wọ́n fún mi. Ẹ ṣe o, Genesis ẹ ṣe Ṣáwùsì ní Ládéjọ bí, you are welcome, thank you very much for your ilé gbogbo wa rí o, orí ọmọ orísun ilé àwọn. Màmá mi, ẹ mo ní sẹ́rí àdúrà ẹyọ kan tí màá tó dùn mí tó tí mi fi dùn lẹ́yìn òun ni ẹ̀gbọ́n mi kájọ bẹ̀rẹ̀ ní àjọ ń sọ pé ọ̀tún yìí kò sí yìí ẹ̀ ibẹ̀ yẹn ni máa mú ilé mi ní ilé kan, ṣùgbọ́n lẹ́yìn wọ́n ti lọ bọ́ lọ́wọ́, ṣùgbọ́n ayé ti yẹ wọ́n, nítorí wọ́n fi mí sí wọ́n fi àbúrò wọn lẹ̀ Kúnlé Ọdẹ́sànyà ni wọ́n, ṣùgbọ́n àdúrà gbogbo nǹkan tá a gbà àdúrà tẹ̀gbà lẹ́yìn ló máa lọ sórí ọmọ wọn, wọ́n á lọ́lá, wọ́n á lówó, wọ́n á lókìkí. Màmá wọn wà lórí ìjókòó lẹ́yìn o, màmá mi yẹn tó wọ́n á túbọ̀ pẹ́ fún wa o. Ẹ bá Pioneer President, thank you, sir. You are welcome, sir. Ẹ káàbọ̀, sir. Thank you. Ẹ ṣé o.
Praise the Lord.
Hallelujah.
Thank you for your time. Please, we are going now. Ó wà pa, ó wà.
Peace be unto this house.
Amen.
In the name of God the Father, God the Son, and God the Holy Spirit.
Amen.
Beautiful. Our Lord and our God, eternal Rock of Ages, we thank you, Father, because you are our God. We give you glory, we give you honor, we adore your holy name because your word says, unless the Lord builds the house, the labor in vain that build. We thank you for granting your son, Adewale Ayuba, that grace and the enablement to begin the construction of his house and to complete it. Glory, honor, and adoration be yours now and forever in the mighty name of Jesus.
Amen.
And because the Lord lives, Adewale, you will face tomorrow. Amen. And your latter days here on earth, even from this blessed day, the last Friday in the month of May, which is acknowledged as the fifth month of the year and the month of grace. The grace of God will abide with you from today. The goodness of God will be your portion. You will come to go in and go out without any hindrance in the mighty name of Jesus Christ.
Because the word of God says the earth is the Lord's and the fullness thereof.
Yes.
The blessing of God will be your portion even from this moment and forever in the mighty name of Jesus.
Amen.
What you have done today will be the beginning of the great and wonderful things God will do in your life in the mighty name of Jesus.
Amen.
Joy will be your portion in Jesus' name.
Amen.
Goodness of God will be your lot in Jesus' name.
Amen.
You will continue to move from glory to glory and from strength to strength in the mighty name of Jesus.
Amen.
And for all of us that have come to rejoice with you today, things of joy will never depart from our life and our homes.
Amen. Amen.
In the mighty name of Jesus.
Amen.
Unto God, gracious love and protection and goodness and mercy I commit you.
Amen.
The Lord come to bless you.
Amen.
He will keep you.
Amen.
The Lord will make the light of his countenance to perpetually shine upon you.
Amen. In the mighty name of Jesus.
And be gracious unto you. And each and every one of us.
Amen.
In the name of God the Father.
Amen.
God the Son.
Amen.
Amen. Amen. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise, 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 praise. Hallelujah. The Lord is good. All the time. All the time.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.